Bàbá K1 The Ultimate, ó dé Bolúgbọ́n, ó mú mọ́ra, ó dé Bárẹ̀sà, ó mú mọ́ra, ọ̀rọ̀gúnlé ìlànà ṣìkìnnì àwọn náà mú mọ́ra. Bàbá ọlọ́wà bá yín gbé, ó ti dọwọ́ yín báyìí, kò sí ìyá kò sí bàbá mọ́.
Ṣùgbọ́n òkú ẹ̀kọ́ mú wọn sọ̀rọ̀ yìí.
Ọlọ́run kẹ́
Ilahi.
Allahu yukrimuha, Allahu yab'athuha fi ahsani suwari.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر وسواس الناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم،
ولا يحيطون بشيء
من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يئوده حفظهما وهو العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد ما علم وملء ما علم
وزينة ما علم.
اللهم صل على سيدنا محمد عبدك ونبيك ورسولك نبي الأمي
وعلى آله وصحبه وسلم.
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين
والمؤمنات.
Gbogbo àti rí gbọ́ àwà lọ́dọ̀ bàbá wa K1 The Ultimate, ọba ní fowó ṣe kọ́lọ́n jẹ́ káwa náà gbẹ̀yìn arúgbó wa. Kí la rí gbọ́ àti rí gbọ́. This is Taye Currency ọ̀kọ́lọ́mọ ní bàrà kò sí ẹ lọ sọ lọ́jà. One love. Kí la rí gbọ́ ló ń ṣe kí ni ẹ máa watch Kí la rí gbọ́. Bàbá wa K1 The Ultimate, ó dé Bolúgbọ́n, ó mú mọ́ra, ó dé Bárẹ̀sà, ó mú mọ́ra, ọ̀rọ̀gúnlé ìlànà ṣe kí ni àwọn náà mú mọ́ra. Bàbá ọlọ́wà bá yín gbé, ó ti dọwọ́ yín báyìí, kò sí ìyá kò sí bàbá mọ́. Ọlọ́wà jẹ́ kẹ́mi igun ẹ̀ pẹ́ fún wa. Ẹ̀yin náà là ń wojú, ẹ̀yin Aláàjì kan ní tí ẹ̀yin là ń wojú lórí fújì. Kọ́lọ́n jẹ́ kẹ́mi igun kẹ́ pẹ́pẹ́pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ kẹ́ gùn lẹ́mìí fún wa. Sọlá àmì kárí.
إنك غفور عليم جواد كريم رؤوف. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
When it's time for you to talk, Ọmọlókù, Alhaji Wasiu, when it's time for you to talk, you need to address something. There's an issue tí ó ń go on viral. Wọ́n ní ibi tí ẹ ti ń sọ̀rọ̀, wọ́n lè wá sọ wípé àwọn àfáà ilé màmá lẹ́tí kí àwọn àfáà kan dúró sí ilé màmá, lẹ́tí kí àwọn àfáà ilé bàbá bọ̀, àwọn àfáà kan máa wá ganu sí ilé ọ̀dọ̀ yín bí. Ah, kíní ẹ wá ń gbọ́ pé wọ́n dà definitely àwọn àfáà tó wọ́n bá rí mẹ́ lẹ́gbẹ́ alákùnjẹ ni wọ́n nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ ẹ̀ káàkiri. Mo ní nà, you will address that again when it's time for you to talk. Please, you need to address it. Okay. That is what I just have been told about. Yes, that gbọ́ nìyẹn. So bóyá kẹ́ ẹ tún àárín yẹn ṣe.
Salamu alaikum.
Ìwọ ṣé àsìkò náà, ìwọ ni máa direct ọ̀rọ̀ yẹn sí bó ṣe sọ fún mi. Mi ò wọ́n pé mi ò understand ẹ̀, but fact kan tí mo mọ̀ ni pé kò sí honour fún èèyàn ju nínú ìlú tí a ti bí. Nígbà tí n tó ṣẹlẹ̀ sí àwa nílé ọ̀dọ̀ tiwa yẹn tó ṣẹlẹ̀, tí màmá mi jáde láyé, tí Àwùjalẹ̀ tó dẹ̀ wà duly informed, táwùjalẹ̀ dẹ̀ take upon himself láti inform Chief Imam of Ìjẹ̀bú kí wọ́n lọ sí Central Mosque immediately, kán tẹ́wọ́ gba ìyá náà, kán sì ṣe gbogbo necessary thing. A sì ṣe ń bẹ̀. Mo débẹ̀, mo rí bàbá imam fúnra mi. Ibẹ̀ ni mo ti gba yọ̀ǹda tá a ti gbé òkú lọ sí final place. Now, ìyẹn segment kan. Segment kejì lè ní o ti wà níbí láti bí ijọ́ mélòó tá a ti ń ṣe kùkù kẹ̀kẹ́ ìgbàlejò. So ìbọn ní gbogbo àhesọ wọ̀nyí tí máa wáyé pé a máa jà sọ́nà mẹ́ta, àwọn àfáàkọ́ wa dúró ní rárá. Fúnra mi ni mo make arrangement pẹ̀lú ẹ àtàwọn ẹlòmíì náà. So a má jẹ́ ká máa mú àtàwọn mátàmọ́ ibi táwọn àgbàlagbà jókòó sí.
Aha, alhamdulillah. Sọ pé àwa náà ní etí ẹ ní gbòòrò, so àwa náà tá a bá ń gbọ́ àdéhùn láti tè máa adjust lórí ẹ̀, inshallah. So yeah, that's by the side. Now lecture one, lecture two, in which we be overrule yẹn. So náà mi sọ mo ní àti overrule yẹn. So nítorí délé lecture ẹ̀kọ́ ṣoṣo tí ó wáyé náà kẹ̀dẹ̀rẹ́. Náà lecture ẹ̀kọ́ ṣoṣo tí ó wáyé, gbogbo ohun tí mo sọ yẹn náà ni yóò wọnú ẹ̀, yóò wọnú ẹ̀. Nínú ẹ̀ náà ẹ tún bá mi yànnà náà pé àwọn tí wọ́n tún sọ pé ẹ sọ mọ̀ pé tí ń sọ bọ̀, ẹ tún sọ yẹn náà mọ̀ lẹ́nu pé àdó kì í bá òkú, pé so àwọn afáàkọ́ àjókòó torí owó tá a fẹ́ gbà ní. So ẹ tún yọ̀ yẹn, ẹ tún sọ yẹn, tún yọ̀ yẹn náà nínú lecture yẹn sí òye tó ń délé ẹ. Ìjókòó yìí ó máa lọ káàkiri ayé, so ẹni ọ̀rọ̀ tó bá jáde ń bí, gbogbo ayé ló ṣe kí ni ló máa gbọ́. So I have the honour, privilege to invite Dr. Suleiman Al-Faruqi Onikijipa, Mufti Diya Ìlọrin and his environ, to please give us the lecture. Léyìí tí mo mọ̀ pé ẹ ṣe bí mufti àní sọ ìgbà tí mufti yóò fi sọ̀rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bismillah.
ولله ما في السماوات وما في الأرض ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى. الذين يجتنبون كبائر الإثم والفواحش إلا اللمم. إن ربك واسع المغفرة وأعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم هو أعلم بمن اتقى. إنه من سليمان.
وبهم طويلنا حياة جمالنا.
Ayin Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún ìyọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó bá Sheikh Ahmed Tijani.
رضي الله تعالى عنه.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niyas.
ياسر رضي الله تعالى عنه.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
Kó bá bá wa صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته.
Kó bá bá wa مرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الأدب.
رحمة الله عليه.
Ọlọ́run wọlé gbogbo àwọn tí a dárúkọ tá a tọrọ fún tí wọ́n ti lọ síwájú Ọlọ́run. Wọ́n wáyé wọ́n ṣe dáadáa, Ọlọ́run sì gbàgbọ́ wọn. Wọ́n ṣàwọlé àwọn ìyá wa tí a torí wọn jòkó. Màmá wa Halima Sadiya.
Halima.
Àbíkẹ́.
Ọlọ́run wọ́n ṣàtẹ́wọ́gbà wọn o.
Àmín.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run bá foríjì wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ẹrú tó mú lọ kẹ́ni kó sí wọn o, má sì wọn ní ẹrú tó mú lọ jẹ́ yá.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kíjọ kó bàbá deputy governor
الله حياته.
Alhaj Dr. Abdulkadir Ọbáfẹ́mi Hamzat. Ẹ kú ìfọmọnìyàn ṣe, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yìí o.
Àmín.
Yóò jẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ dáadáa.
Àmín.
Bàbá wa gómìnà wa Lagos State, bàbá Babájídé Sanwó-Olú, Ọlọ́run bá dúró tì wọ́n.
Àmín.
Kò ní dàjọba Èkó, Ọlọ́run ní dàrú.
Àmín.
Ọlọ́run Muhammad yóò bá wa dúpẹ́ fún mi, ó sì bá wa wà pẹ̀lú ẹkú gbogbo ìgbà wa o.
Àmín.
Mo kí former senator, former ambassador, Alhaji wa mọ́sílẹ̀ ọba níkòrò, mo kí jòkó yìí. Wa aleykum salam. Mo kí àrẹ̀mọ wa onírù, Ọlọ́run bá dúró tì yìí.
Àmín.
Mo kí bàbá wa kábíyèsí látàgọ́ wòye, Ọlọ́run bá wà pẹ̀lú àti màmá wa.
Olórí ọba Kasali.
Bàbá wa sóyè, Ọlọ́run bá dúró tí gbogbo yìí o, ọlá nàbí wa Muhammad. Wọ́n á kí ìkàlẹ̀ gbogbo àwọn àyímà tí wọ́n wà ní ìjòkó. Ìjòkó yìí kẹnu díẹ̀. Àwọn ni wọ́n host gbogbo wa. Ọlọ́run àtìgbáyé àtàgbáyé, Ọlọ́run má jẹ́ kankan bàjẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Wọ́n kí bàbá wa sífì imam láti Ẹ̀gbá, bàbá Fadilatu Sheikh Zadala Gbàgbọ́lá, Ọlọ́run mọ́tàbá dúró tì yìí.
Àmín.
Àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àlùbáríkọ́lá àwọn àfa.
Àmín.
Mo kí wákìlù mùsùlùmí Ẹdó
الله
Yorùbá
and Delta. Kókò ní mo fọlọ́wọn bá bẹ̀ yé o.
Láti rẹ̀ máa.
Láti rẹ́ ma bàbá wa gbà. Ọlọ́run mọ́tàbá wà pẹ̀lú yín, Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Àlùbáríkọ́lá àwọn ẹni Ọlọ́run. Mo kí bàbá Akílẹ̀ Ìjẹ̀bú, Ọlọ́run bá dúró ti gbogbo yín.
Àmín. Àmín.
Wọ́n á fi kí ránṣẹ́ sí bàbá wa Akílẹ̀ Ìjẹ̀bú. Ọlọ́run mọ́tàbá wà pẹ̀lú wọn, wọ́n á sì wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé wà lùfìlà ni mo kí yín mẹ́ o?
Àmín.
Ọlọ́run bá wò bàbá alágbàdì ńbẹ́ńbẹ́. Ọ̀gá wa bàbá wa nìkan gbogbo yín ẹ̀dá kò torí àkókò ni mo kí gbogbo àwọn bàbá àbá. Ọlọ́run bá dúró tì yín o. Gbogbo ẹ̀yin báyìí fún lápapọ̀ látọ̀dọ̀ Sheikh Ishaq ìkànnì mo ti jẹ́ báyìí fún gbogbo yín mo kí o. Gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run, mo kí gbogbo yín. Mo wá kí Special adviser wa tí ń jẹ́ aṣojú àwọn àfáà lọ́dọ̀ ìjọba jẹ́ bẹ́ẹ̀.
Alhaji Ahmad Jebe.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Dr. Ahmad Jebe.
Mo kí bàbá ìmọ̀ àfáà wa ọ̀sáyé. Ọlọ́run tì í.
Chairman.
Àmì gbogbo yín mo kí o. Bàbá gbogbo ẹ̀yin olóyè dákun torí àkókò ni. Ọlọ́mọ sábà mi pọ́n yín lé o, ọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo wá kí Alhaj Abdulwasi Ọmọgbọ́lá Àyìndé.
K1 the ultimate.
Kémàsá.
Masha.
Zero olùfẹ́dọ̀. Jésù olùfẹ́dọ̀ òun kan náà tó ń báyìí mú.
Àwa ní zero.
Ọmọọba ibẹ̀ kó ara fẹ́ra kù. Ẹ̀kọ́ ara fẹ́ra kù. Ẹ sì kó ọmọ sí. Ọlọ́run forí jìyà o.
Àmín.
Ọlọ́run forí jìyà.
Àmín.
Ọlọ́run forí jìyà.
Àmín.
Yóò wá jẹ́ ẹsẹ̀ yìí wọn pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín.
Mo kí yín pẹ̀lú olórí yín, Ọlọ́run mọ́tàbá wọ pẹ̀lú yín.
Àmín.
Wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun ní jimá kò sì sásìkò púpọ̀. Ó dàbà wí nǹkan kan ìjókòó ìkan wá sí i.
Allah.
Ikú gangan fúnra ara rẹ̀ Wá sí i.
Wá sí.
Mo kí àjùwà Pasuma ń bẹ̀ o. Gbogbo yín mo kí bàbá wa Fìjàbí. Ọlọ́run bá dúró sí i.
Àmín.
Wọ́n á kí àfọ àwọn àdùsùkúná bí ìjókòó yìí ti tóbi tó lọ́sọ̀ àdùsùkúná di MC. Ọlọ́run bá kí i.
Àmín.
Kí n tó wọnú ọ̀rọ̀ wá sí ọ̀rọ̀ náà ni kò sẹ́ni tí ó jù lọ. Wá sí ó sì dá yàn mà. Ó dà yí bàbá àti ṣe wá sí bí. Àmọ́ àdìsí ànábì sallallahu alaihi wasallam ó ní al-halalu bayyin
والحرام بين أمور مشتبهات.
wa baynahuma Ó ní ẹ̀tọ́ fojú hàn, ìwọ fojú hàn. Bó tí bá ti jẹ́ lójú ẹ̀kílẹ̀ rẹ̀. Mo kí bàbá wa òbí.
Ẹbí Nisa.
Àgbọ̀dalẹ̀ o.
Àmín.
Wọ́n máa wọlé, wọ́n máa rọra.
عليمة في نعيم وجنة وعيون. عليمة في نعيم وجنة وعيون.
Ká tó bẹ̀rẹ̀ kíkí Al-Qur'an. Ànábì ní al-halalu bayyin wal-haramu bayyin.
وبينهما أمور مشتبهات.
Ó ní ẹ̀tọ́ fojú hàn, ìwọ fojú hàn. Ìrújú wa ń bẹ láàrin kíní kejì wọn. Gbogbo ń tó bá ti fẹ́ rújú nínú ẹ̀sìn kákìlẹ̀ rẹ̀.
Káyàjú ẹ̀.
Tí àfa wa Sheikh Àlùsùkúná sọ, sẹ́rí pọ́blẹ́mù ta ní social media. Àwọn èèyàn.
Màmá jẹ́ èèyàn tó jẹ́ èèyàn tó kó èèyàn mọ́ra gidi. Màmá jẹ́ ẹni tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ èèyàn gidi gan. Màmá jẹ́ ẹni tó yẹ pé kò sírú ìṣòro yòówù tẹ́ lè kó wájú màmá wọn, wọ́n á fún yín ní sùúrù lórí ẹ̀ kí yín á dẹ̀ lọ ní pẹ̀lẹ́kùtù tí kò ní sí wàhálà, tí kò ní sí ìjọ̀gbọ̀n kankan. Màmá wa jẹ́ aláàánú èèyàn pàtàkì tó yẹ pé àtẹni tí wọ́n mọ̀ rí, àtẹni tí wọn ò mọ̀ rí, àwọn ni wọ́n máa ń ṣe àánú fún. Ìṣòro yéèyàn bẹ́ẹ̀ ni màmá jẹ́. Ẹ̀kọ́ tí mo fẹ́ kàn yẹn kọ́ la màmá ni pé àkọ́kọ́, kí wọ́n máa ní ìfẹ́ràn ọmọlàkejì ẹ̀ bí ara ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kí yẹn máa ní ìfaradà. Kò ní kò sírú kan yóò tẹ́ lè ṣe fún màmá kò lè bí wọn nínú. Tó bá tiẹ̀ bí wọn nínú, ẹ̀ lè mọ̀ lójú wọn kó bí wọn nínú. Wọn ò ní torí ẹ̀ sọ pé káwọn táyàn dànù. So ẹ̀kọ́ yẹn mo fẹ́ káwọn yẹn kọ́ lára màmá kó sì máa fi wà wò.
Nípa tí wọ́n ní Alhaji wa Abdulwasi sọ, ọ̀rọ̀ ní máa ń dọ̀rọ̀ ló fi já sí pé ẹnu tó bá gbìyàn ní Islam fífi tán hàn sí. Ẹnu lè gbìyàn sọ̀rọ̀, èyí ò mí ní kó mí ní ẹ̀. Ọ̀tọ̀ ní téèyàn mí ní, ọ̀tọ̀ ní tẹnu gbìyàn sọ. Nípa yí pé a ti ṣètò àwọn àfáà síbi kan, káwọn àfáà kan mọ́ àá ganu ganu síbí tí wọ́n wá tí wọ́n gbé káàkiri wọ́n sí à wọ́n náà sí àlọ́dọ̀ àwa náà ń bọ̀ wá yí pé sẹ́ẹ̀kù lọ́wọ́ ni àá Alhaji Abdulwasi Ọmọ àfáà ni wọ́n. So aláàjì ò lè yín sọ́ọ̀tì àfáà láéláé. Àmọ́ àfún alápèjúwe kan. Ìyá kúfà yìí náà rí ìyá mi kú. Kéèyàn sọ fún mi pé bí ọmọ ìyá mi wọlé ní ìsìnkú ní wáàsí wáàsí bó ṣe jọ́rọ̀ Ọlọ́run tó. Ẹ̀mí ò gbọ́gbẹ́. Ìwọ ìjà àfà, kéèyàn ọmọ rírì àfà, kéèyàn ọmọ rírì ẹ̀sìn. Lọ́fà kálá yìí ó rí ìyá wọn bọlẹ̀ kọ́ máa sábọ̀ àdọ̀ mi lẹ́kọ̀ọ́.
Allah.
Kìí sọ̀dọ̀ olówó kan lọ́dọ̀ àbọ̀dọ̀ olóṣèlú pé ọjọ́ ní gbọ́dọ̀ mísì ẹ̀. Màá tà bẹ́ẹ̀ rárá o. Àmọ́ rírí àfa rírí ẹ̀sìn yìí pé à mo bá ṣe iná bọ́yọ̀ lọ lè kẹ́yà mi. Nínú ìbànújẹ́ sẹ́ńtọ́rà ní eléyìí ni ó yìí sọ́ọ̀tì àwọn àfa. Láíláí kò lè rí bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, táwọn èèyàn ń gbé ká, tí wọ́n sì ń bínú, kọ́dọ̀ Ọlọ́run tó dá wa ga àwọn èèyàn sì gbọ́ wọn gbọ́ yé. Èèyàn lè sìn yàn gbọ́ kò mí lẹ́ni tì àwọn èèyàn kan gbọ́ lọ́hùn yé dìse dìse. Tẹ́ àbá yóò bá ti wá gbọ́ èèyàn yé, mo wí ìwí alájẹ má lọ bí eré àwọn mi ọba yín lọ bí eré àwọn. Àmọ́ eré àti wọn fẹ́ kẹ́ ẹ lọ. Nítorí Ọlọ́run sádìdì ẹ dìde sẹ́. Ẹ̀hẹ́n, ìyá ayé ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń gbọ́ tẹ̀ mí dákẹ́ má bínú èmi ni.
Bàbá, àwa ò kàwé, ṣùgbọ́n àwọn tó kà wà láàárín wa. Àwọn dẹ̀ ní kọ́ wọ́n ní kò sí, wọ́n ní there is no ignorance in law. Admittance of guilt. Òun ni kéèyàn sọ pé ẹ ok, ẹ má bínú, kò lè ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, kò sí reason fún. Tí ò bá ti sí reason fún, ní tí ò sí reason fún yẹn, tí ò bá admit ẹ pé ok, nítorí náà ẹ má bínú, it's an admittance of guilt. Kò sí ohun tó ṣẹlẹ̀ mẹ́bẹ̀ẹ́, subhanallah, àwọn èèyàn kan ń tọ́ tó bá wọ anybody kó máa gbé, ó ń gbé látàrí àpò ara ẹ̀. Bàbá, wọ́n á mú evidence yẹn jáde ńgbà yẹn. Ẹ jẹ́ ká máa ṣe fìdá òyà mi lọ. Ẹ jẹ́ máa ṣe fìdá òyà mi lọ.
Jẹ̀mọ́ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ social media ó lágbára púpọ̀. Ọ̀rọ̀ social media lágbára púpọ̀, ó lágbára púpọ̀. So ọ̀rọ̀ tó bá dẹ̀jọ́rọ̀ ló lé, ẹ dákun tó lọ lọ́n gbogbo àwọn tá a rí kọ́ọ̀dù yìí, pàápàá jùlọ àwọn tá a bá wà lọ́dọ̀ àwọn èèyàn ńlá. Ọ̀rọ̀ téèyàn bá sọ láàárín èèyàn mẹ́ta mẹ́rin tí ń sọ̀rọ̀, ó yàtọ̀ fọ́rọ̀ bí mo ti gbé máikrófóònù yìí, gbogbo ẹ̀ka lè máa rìkọ́ọ̀dù síta o. Kọ́lọ́wọ́ dákun kó ṣàtúnṣe gbogbo wa.
Àmín.
Níbi àkùsí náà. Jama lọkùnrin lóbìnrin, salamu alayhi alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Wa qul AlhamduliLlahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
Rabbi awzini an ashkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa anni a'mala salihan tardahu wa adkhilni bi rahmatika fi ibadika salihin.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله
Pariwo ẹ̀, Allahu Akbar.
Inna dina Muhammadin wa kitabahu akiwa wa akiwa mukila.
Sallallahu alayhi wa sallam.
وكتابه أكوى وأكوى مكيلا.
Títóbi Ọlọ́run.
Allahu Akbar.
Láàrin ìṣẹ́jú díẹ̀, ọ̀rọ̀ nípa ikú. Ikú nǹkan kan tó tóbi ni. Òun sì níjánu kan ṣoṣo tọ́lọ̀ mú dání tó fi ju gbogbo ẹ̀dá lọ. Gbogbo ọrùn téèyàn bá wù kọjá láyé àbí tó wù kó tó láyé, ikú lọ́lọ́run ó fi kọ́ńkà rẹ̀. Àfikú àfikọ́ńkà olówó, àfikú àfikọ́ńkà ọlọ́lá. Ọlọ́run àfikú àfikọ́ńkà gbogbo ẹni bá ń jọba lórí ilẹ̀. Bẹ́ẹ̀ ni ó fi kú kọ́ńkà fáà. Ẹnìkan ọ̀bọ lọ́wọ́ kú, tálíkò ó kù, ẹni tí ò ní ó kù, gbogbo ara lọ́dọ̀ Ọlọ́run.
فهو القاهر فوق عباده.
Àwọn àfáà wa ní nǹkan márùn lọ́dọ̀ wọn bá pè ní mùsíbà. Ìgbà tí Al-Qur'ani fẹ́ rìpọ́ọ̀tù ẹ̀ fún wa bá dàbí mi lára máa láyé wọn lànà kúrú wà náà kún.
بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ọlọ́run màá máa dán yín wò.
بشيء من الخوف
Màá fẹ́rù dán yín wò.
والجوع
Màá febi dán yín wò.
ونقص من الأموال
Kẹ́ ẹ máa sọ́ọ̀tì owó ìfi dán yín wò.
والأنفس
Kẹ́ ẹ ṣàfẹ́kù ara yín ìfi dán yín wò. Kẹ́ ẹ ṣàfẹ́kù kèso yín ìfi dán yín wò.
والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.
Ọlọ́run rẹ̀ ànábì bá fún wọn ní ìró dùnú o. Àwọn tó já sí pé
أصابتهم مصيبة.
àsọ bàtú mùsíbàtù, àwọn tí wà mùsíbà táburú bá bá, Ọlọ́run fúnra ẹ̀ ló pe kú ní mùsíbà. Ọlọ́run náà mọ̀ pé ikú ò yí sí. Ọwọ́ ní mùsíbà márùn-ún yìí, ọwọ́ á fún wa ní solúsàn bẹ́ẹ̀ ni nínú àwọn mùsíbà yìí tó àbáfẹ́ ọba wa kò wá fún wa solúsàn ẹ̀yọ̀ kan.
Allah.
Ó fún wa solúsàn yìí pé bẹ́ẹ̀ bá bá ọkọ̀ bá fẹ́ kẹ́rù ọkọ̀ ọmọ Ọlọ́run solúsàn wá.
من الخوف والجوع
Tẹ́bi bá ń pọ̀ tó bá fẹ́ bí ọkọ̀ ọmọ Ọlọ́run solúsàn wá. Solúsàn ọ̀fẹ́ kẹ́rù ọkọ̀ ọmọ, solúsàn ọ̀fẹ́ kébi ọkọ̀ ọmọ, súrà kan náà ni Ọlọ́run tó bá kébi ọkọ̀ tó fẹ́ lu ọkọ̀.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọlọ́run tó bá ti.
Èmi ni a mọ̀ ní Àrẹ̀mú Olúwafẹ́mi Adékúnlé Paul. Àwa la wá láti ìlú Benin Republic tí àwa fẹsẹ̀ fàdákà múlẹ̀. Èmi àti president wa Raufo Yalaje, àwa kí Alhaji K1 fún ìyá wọn tó papòdà, kí Ọlọ́run kó ṣe kó ń sinmi fún màmá náà, kọ́lọ́run kó gun K1 Àyìndé, kọ́lọ́run gun lẹ́mìí ẹ̀, kọ́lọ́run má bàárín wa jẹ́, kọ́lọ́run jẹ́ kájọ ṣe pọ̀ wá kọ́ pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́lọ́run dẹlẹ̀ fún màmá o, ẹ̀yìn tí wọ́n fi ilẹ̀ kọ́ má bàjẹ́, wọ́n jọ tó dojú kọ, kọ́lọ́run ṣe nísinmi fún wọn. Àwa inú àwa tá a wá láti Benin Republic, àwọn fàdákà míì wá láti Gabon, àlùmíì wá láti Àjàṣẹ́ àti Kútọ́nù. Àwa dúró ti Alhaji lónìí láti bá wọn Dúpẹ́ wípé wọ́n gbẹ̀yìn ìyá wọn. Ẹ ṣé.
Orúkọ mi Ìyábọ̀dé Muhammed. Lágbára Ọlọ́run, ẹ̀yìn ìyá da o, ó ti ń da, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bàbá máa pẹ́ fún gbogbo wa, ìdẹ́ra làwa bá wa. So àwọn ọmọ náà, Ọlọ́run á jẹ́ kán pẹ́ fún wọn lágbára Ọlọ́run. Wọn tó ti ń ní èyí tó ti ń da kò ní bàjẹ́, Ọlọ́run á tún ṣàlékún ẹ̀mí wọn á gùn fún wa lágbára Ọlọ́run. Ẹ̀yìn ìyá da o.
Owó oníkálukú ń gbà aládùúrà ni pé kẹlẹ́yìn má ṣíwájú. Ńgbà tí Ọlọ́run ti ṣe kí Alhaji Wàsíù Àyìndé kó gbẹ̀yìn màmá tó bí, àdúrà wa náà ni pé kọ́mọ rere kó gbẹ̀yìn àwọn náà. Torí Ọlọ́run ní kí Alhaji Àyìndé kó wà láyé nígbà tí màmá wọn papòdà. So káwọn náà, àwọn ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ lára màmá, káwọn náà kàn fi sílẹ̀, kán kọ́ àwọn tí àwọn náà tí wọ́n bí sáyé, kẹ́yìn tí wọn náà kó lè dájú ti màmá lọ.
Tẹ́bi bá ń pọ̀ tó bá fẹ́ bí ọ̀pọ̀ ọmọ ọlọ́mọ solúsàn wá. Solúsàn ọ̀fẹ́ kẹ́rù ọ̀pọ̀ ọmọ. Solúsàn ọ̀fẹ́ kébi ọ̀pọ̀ ọmọ. Súrà kan náà ni. Ọlọ́run tó bá fẹ́ bí ọ̀pọ̀ tó fẹ́ rú ọ̀pọ̀.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Min house. Ọlọ́run tó bá ti ń ka líláfi ẹ̀rọ níbọ̀ méjì ò ní bọ́ ó fún solúsàn méjì.
ونقص من الأموال
Ọlọ́run ní nọ́ọ̀sì mìíràn àmúhàn tó o bá ṣọ́ọ̀tì tó o fẹ́ lákòjọ wàsàmáràt àbí nǹkan èso rẹ̀ ń jóná ọ̀fẹ́ jóná mọ́ ó mú solúsàn rẹ̀ wá.
والثمرات
Kí ni solúsàn? Ọlọ́run fàkúrìtù istaghfiru rabbakum innahu kana yursili.
استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Ọlọ́run ní istighfaru ni tó o bá ti ṣe istighfaru ò ní ṣọ́ọ̀tì mọ́. Tó o bá ń ṣe istighfaru nǹkan ọkọ rẹ ti jóná ò ní jóná mọ́ inú mùsíbà márùn. Ọwọ́ adi mẹ́rin wàlẹ́ ànfúsì ọwọ́ adi kí wọ́n sàfẹ́ kó ẹ̀mí kọ́ àmú solution wá.
والأنفس
Èyí tó fi wá mú solution wá tá a fi wá sórí ẹ̀dá fún yàrá ní nǹkan ó dé jà kí láàṣì fẹ́mi rí ẹ̀ bá pé ọ̀sà fún ni ọ̀run wa sọ yìí pé kúlí
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
múra kíkùn. Ọlọ́run sọ fún wọn wà nẹ́bí sọ fún wọn o iná mọ́tà.
إن الموت الذي تفرون منه
Ọlọ́run kẹrin kú tẹ̀ ń sá fún un tẹ̀lé fẹ́ kú ẹ̀ fẹ́ kú ẹ̀ sá bí.
فإنه ملاقيكم.
Múra kíkùn. Ọlọ́run ẹ̀ pàdé kú ó lè sá fún kú nítorí lè ṣe ni pé kọ́ palẹ̀ mọ́ de kú. Ṣé wàá rí bí kú ṣe rí wọn kí n tún sọ̀kalẹ̀ wá sí. Ikú tó lágbára jù tí wọ́n bá Yorùbá gbélé Yorùbá sọ pé ẹ kó yà. Bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ báyìí wọ́n ní ẹ kó yà. Òǹyà ń wá póríṣiríṣi. Àwọn onímọ̀ gbà pé òǹyà ìbànújẹ́ kan ní tí head tó bá lùsì èèyàn rẹ inú ẹni kéèyàn lùsì ọ̀rẹ́ tó fẹ́ràn, inú ẹni kéèyàn lùsì ọmọ, inú ẹni kéèyàn lùsì àwọn òbí ẹ. Téèyàn bá lùsì ọ̀rẹ́ tó fẹ́ràn nígbà míì yóò dàbí pé ayé parẹ́, ayé fẹ́ parẹ́ lójú rẹ. Ọlọ́run ní confidence yẹn o. Àmọ́ àwò pé ẹ mo lè dá yìí sí máa ṣá pẹ̀lú lágbájá tó lọ yìí. Kódà yóò fẹ́ misbehave rúrẹ́ ló sànẹ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Njọ́ wọn pa Sayyidina Hamza sógun. Bí mani ànábì ṣe tó òòyà Sayyidina Hamza yẹn ó fẹ́ mú ànábì sì sọ. Hamza ẹ̀yọ̀kan ni wọ́n pa o. Ànábì wa ní Hamza ẹ̀yọ̀kan tẹ́ pa ìsẹ́bìtì nípa di.
وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به.
Nso madu Ọlọ́run kò ti ká ànábì lára. Ọlọ́run ní ọmọ gbẹ̀san. Ìní akọ́túntò bá fẹ́ gbẹ̀san irú dèdè tí wọ́n pa lọ́dọ̀ rẹ̀ náà ni ó mú lọ́dọ̀ wọn.
ولئن صبرتم لهو خير للصابرين.
Láì sọ̀bárìtò sísọ̀bìrì Ọlọ́run tó bá sì wá lè ṣe sùúrù Làwọn àìrún lè sọ̀bìrì. Ọlọ́run ní sùúrù dáa fẹ́ni tó bá ṣe, tó bá lè ṣe sùúrù.
Wasibir.
Ọlọ́run ní tiẹ̀ fún ọ ní kọ́ ní tiẹ̀ pé gbọ́. Fásitì ibi ọ̀rá ń sàdé sùúrù ni ó ṣe.
Wa ma sabruka illa billahi.
Òye ọ̀rẹ́ ọ̀yẹ ọ̀rá rẹ̀ yà lógìgì lọ́fà. Bẹ́ẹ̀ ni jọ́ tí Anabi Musa ìgbà tí Fìrẹ́hàn tí wọ́n wọṣẹ́ fún yín pé wọ́n bí ọmọ kan, ọmọ tí wọ́n fẹ́ bí nìyí ọ̀pọ̀ láyé lọ́wọ́ rẹ̀.
Alayhi salatu wassalam.
Òun sì ń jẹ́jọba, ń jẹ́ president, ọba ni. Ọba ní gbogbo ọmọ tí wọ́n bá bí tó bá jọkùnrin kí wọ́n máa pa. Gbogbo èyí tó bá jóbìnrin ẹ̀ máa filẹ̀, ń dètè kọ̀mọ̀pọ̀lọ́ ọba lọ́ba ọ̀gẹ́ ẹni tí ń dètè jòun lọ. Bí wọ́n pa wọn, ọwọ́ kan Nábì Musa.
Alayhi salatu wassalam.
Níbi wọn wá bí Musa, ẹ̀rú wá bà ya Musa lọ́kùnrin. Ọlọ́run wá sọ fún ya Musa. Ọlọ́run ní ọmọ yìí kan àpótí. Gbé sínú àpótí. Kọ́ wa lọ sọ́sọ́dọ̀. Ah, ọmọ òpó ń lọ ọmọ ẹjọ́ kan kó wọn gbé ní àpótí.
Wala takafi wala tahzani.
Ta ló sọ pé Ọlọ́run ò lè ṣe nǹkan? Ó ti dá nǹkan wò rẹpẹtẹ láyé. Ọlọ́run ni mo ní o ṣe bẹ́ẹ̀. Má payà.
Wala takafi wala tahzani.
Má jẹ́ lọ́wọ́ pọ̀, o sì gbọ́dọ̀ banújẹ́.
Inna raddu ilayki wa ja'iluhu minal mursalin.
Ọlọ́run ní sọ sómi. Ọlọ́run ní dá padà fún ọ.
Wa ja'iluhu minal mursalin.
Ọlọ́run tí bá dá padà sọ̀rọ̀ kókò lónìí, kèétí di òjíṣẹ́, kèétí prọfẹ̀tì wà dá padà lójíṣẹ́ fún ọ. Ìyá Musa ńgbà tó wá sọ Musa tó kàpótí, ó wá gbé Musa sómi. Ibi mo fẹ́ lò bẹ́ẹ̀, àyà yẹn gùn àmọ́ lọ bí ojú àyà.
Asbaha fuadu ummi Musa fariga.
Ọlọ́run ní kò ṣe bẹ́ẹ̀ tán, fa asbaha.
Fuadu ummi Musa fariga.
Ẹ̀mí ẹ̀ pamijé. Ẹ̀mí ìyá Musa wá pa sófo, inú rẹ̀ wá bàjẹ́ pé yé irú kí ni mo ṣe yìí. Ọlọ́run tí èèbá ṣe pé mo fọwọ́ bá lẹ́nu fún rẹ̀ gẹ́gẹ́ ọba tó tàṣírí ara rẹ̀. Òye àtọmọ́nu. Òun lọ́wọ́ irú ẹ̀ náà amúyàn sísọ. Òun ló ṣe Umi Sálámà níjọ ọkọ ẹ̀ kú. Ọ̀kan nínú àwọn fọlọ́wọ́sì ànábì lọ́kọ ẹ̀ ọwọ́ akú máa gbọ́ gbọ́dọ̀ tó sọ ibi tí bànújẹ́ kéèyàn olùfẹ́ yẹn kéèyàn ọ̀yà. Umu Sálámà wá sọ yìí pé.
Ayyul mu'minina khairun min Abi Salima.
Ayyul mu'minin.
Khairun min Abi
Láyé yìí talẹ́ni tó tún lóore má tó tó.
Khairun min Abi Salima.
Àbí wọ́n ti gbà yí pàdé nìkan bẹ láyé. Ìbànújẹ́ yìí pé kò rí kò ẹ Abu Sálámà ìbànújẹ́ pé kò rí ọkọ ẹ̀ mọ́ olùfẹ́ rẹ̀, ó ti lùsì ẹ̀, ó ti gbà pé ànábì ń ta lẹ́ni tó tún lóore tó má kọ̀ mọ́ pé ànábì bá mi láyé pé Abu Sálámà kò ní kò lóore tá ànábì ó dààmú àgbà tá ànábì wà ní wọn lọ pé wá bí ṣe rí nu ọ̀gá gbogbo ìwà ní kúrò sọ́ọ́ni bó ṣe tó o yàyàyàyà kò sí ikú tó tó ikú òbí kéèyàn ṣàfẹ́kù bí ẹ̀. Òbí ìyá àti bàbá kò tún wá síkú tó burú tó kéèyàn ṣàfẹ́kù ikú ìyá. Nítorí àwọn méjèèjì ni ọlọ́kọ̀ wa tó wà wá sáyé, àwọn méjèèjì wọ́n sì wà important. Àmọ́ Ọlọ́run fúnra ara rẹ̀ nígbà tó fẹ́ sọ̀rọ̀ fún wa, ọ̀rọ̀ òbí méjèèjì ló bẹ̀rẹ̀, ó drop bàbá ni wọ́n ń sọ̀rọ̀ ya.
ووصينا الإنسان بوالديه إحسانا.
Ọlọ́run ẹ̀yin ọmọ èèyàn, àsọ̀nà mi fún ibẹ̀ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí yìí o.
حملته كرها ووضعته كرها.
Kẹ́lí àwọn ló fi gbé ya àti bàbá wa, ó wá drop bàbá, ó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ya. Ó ní bọ̀ bá tiẹ̀ wá ní, bọ̀ bá tiẹ̀ wá ní ṣe dáadáa, ó dá ọkọ rántí ìyá rẹ̀.
حملته أمه كرها.
Ọlọ́run ló sojú mi níjọ́ tí ìyá rẹ̀ gbóyún rẹ̀ sínú, ó sojú mi.
ووضعته كرها.
Ọlọ́run níjọ́ tó tún dìlífà rẹ̀ sáyé, ìgbà tí ó dìlífà rẹ̀ ó sojú mi pẹ̀lú ìnira ni.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run ló tún dìlífà rẹ̀ sáyé, kò tún fi ọ́ lẹ̀, ó tún wú ọ mọ́ra káàkiri náà ní bọ́ ọba sùn kò ní sùn. Ní abá ní o bu yẹ̀pẹ̀ ẹsẹ̀ wèrè wá tó lóòrùn. Alábíàmọ́lé rẹ̀ wèrè ni, yóò máa jó lárí rí ìlú torí rẹ̀. Ọlọ́run yóò wá máa wù ọ́ mọ́yà, yóò máa wù ọ́ mọ́ra fún odidi ọdún 2.5 gbáko.
حتى إذا بلغ أشده.
Títí tó fi wá di ẹni tó tó ayé dágbé.
وبلغ 40 سنة.
Ọlọ́run tó bá di òréré kó ń kó Ọmọ 40 ọdún, ẹbí lọ́mọ abalẹ̀ díẹ̀ rẹ̀, ọ̀dà pé kò ní kú mọ́ o, ọ̀dà bọ́lọ̀ ti bá mi wò ó, ọ̀dà bọ́lọ̀ ti bá mi wò ó. Eré bẹ́ẹ̀ ni ó wà. Bí dẹ́pútì ṣe wà yìí, tí ìyá bá wà kò ní sùn mọ́ tẹ̀sẹ̀ bá mi kúrò ẹ̀, ibi wọn tún ní wọn lọ lónìí tó ti wọlé tí nǹkan kò ṣe é, àwọn tí wọ́n ń sọ ohun tí wọ́n ní fi jàmbá ṣe é o, kò ní sùn mọ́. Bẹ́ẹ̀ nígbà tí ìyá ń bẹ láyé, gbogbo bára bá lọ tí bá ń bọ̀, á ní sọ́sà wà dáadáa, tí ò sí nǹkan kan tó ṣe, sábúrú kò ṣe, yóò máa wá wo bí ọmọ kékeré ní ọmọ wàlájì. Ìfẹ́ tó ní sí ni, ọkàn tó so máa nì, gbogbo ibi táwọn èèyàn tí wọ́n bá ń dájú ogun kọ́, tó ń bá ti kúnlẹ̀ síwájú pé màámi tó bá ti máa lọ kò sí nǹkan kan màmí Àyìndé, Ọlọ́run ó sì gbọ́n dànù.
Allah.
Bí Aláàjì bá ń lọ bó ṣe wù kó wù kó máa ṣe máa àdúrà tiẹ̀ tí máa ń ṣe fún mi tó jòkó wípé Ọlọ́run ṣàánú mi lérí ẹ̀, Ọlọ́run pẹ̀lú mi lérí ẹ̀, àdúrà wọn máa lift ẹ̀. Aláàjì nìkan ká kọrin láyé irọ́ káràdí ọwọ́ padà sànà níjọ́ táwọn òkè wà, àwọn Haruna Sọ̀dá, àwọn òkè wà, àwọn ọmọ wúrà, àwọn òkè wà, àwọn barista, àwọn òkè kan lójókòó yìí, ọ wà láàárín wọn gẹ́gẹ́ bí ọmọ àgùntàn tí wọ́n ń sá, tí ń ná, tí ń sá lọ́lọ́lọ́lọ́, tí ń pa lọ́lọ́lọ́lọ́ láàárín wọn. Káwá yìí pé ìyá ni ìyá yẹn ló ṣiṣẹ́, nítorí bọ́kùnrin ṣe lè wù kọ́ dáa tó, àtọkùnrin ọba àdá tó ọba lóbìnrin rẹ kò lè dúró síbi tó dáa. Ànábì Nuhu, ànábì Ọlọ́run ni àtọ́ rẹ̀ dá. Ànábì Nutu, ànábì Ọlọ́run ni àtọ́ rẹ̀ dá. Àwọn méjèèjì òbí tó dáa sáyé torí wọn ò róbìnrin rẹ̀ fi tẹ̀gbẹ́. Bí ọkùnrin nítorí onílọ́wọ́ nígbàdo, gbígbàdo rẹ tó bá yan tó yanrantí, tó ọba wá rí ilẹ̀ tó wá fi gbàdo tó wá já sálẹ̀ yóò jóná mọ́lẹ̀ ni. Àmọ́ gbàdo rẹ kò tiẹ̀ dáa tó, ọwọ́ àrílẹ̀ àbọ̀rá, ọwọ́ akígbàdo rò, ọwọ́ akíbọ̀bẹ̀ yóò wá ta. Ìyá ni ọjà tíyà tó bí ọtọ́ra fún ọ lọ́dọ̀ bàbá, àfaradà ìyá lọ́dọ̀ bàbá, ẹ̀gbin tó jẹ lọ́dọ̀ bàbá, ìyá tó wà mẹ́nu ìyá. Ìyá tó bí ajá kò wá sí méjì ni wọ́n, bíi táyé káyìn, ìyá ajá kò wá sí àti ìyá tó bí president, ìyá Àbíbátù Mẹ́gà.
Allah.
Àwọn méjèèjì nì nínú ayé àwọn wá sí ọmọ ni wọ́n sì sacrifice fọmọ tí wọ́n bí nígbà tá a bá tiẹ̀ ní kankan tá a bá ti rẹ́yìn tá a kọ yín tẹ́ yìí, tẹ́yìn bá ti ń bẹ lẹ́yìn wa, àwa kúre. Irú bẹ́ẹ̀ tó bá wá yáyàn lógìkì láti jẹ́ ẹjọ́ Aláàjì wa ló dandan ibi sí màmá ti lọ sá, sí màmí ti lọ sá, tó rárá jí rọ́gẹ̀dì bí ṣe lo láìfọ̀ ẹ̀ láti lẹ́nu. Ìyá yẹn nìkan náà nìyẹn kan tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ tó màmí ṣe ń tọ́ ẹ fẹ́ nù. Ara wo pé màmá ti lọ àbí màmí lọ ni. Irú bẹ́ẹ̀ nìyẹn bá wá yáyà, èèyàn wà lose focus, èèyàn dààmú. Lọ́jẹ́ kọjọ kankan nínú àwọn àfa ìgbà tó ń wò ya rẹ̀ títí bí a ṣe ní bí a rẹ̀ ṣe ní wẹ́ẹ̀tì tó, ó wọ àwọn òbí rẹ̀ bó bí ṣe ní wẹ́ẹ̀tì, ó ní àhábù.
أحب الوالدين إلي أمي.
Ó ní mo fẹ́ràn àwọn òbí mi méjèèjì, pàápàá jùlọ ìyá mi, mo fẹ́ràn rẹ̀, mo lọ́ọ̀fù ẹ̀.
ولو تكون مقام أمي.
Maqama ummi. Ó ní kò sí ìyá tí mo lè fi dípò ìyá mi, ìgbé ìyá kan wá dípò ìyá mi, ó ní kò Ọlọ́run kò sí mọ́.
هي الأدلاء في أعضاء جسمي، ولولا الأم لم أبلغ مرامي.
Ibi mo fẹ́ lónìí, ó ní lọ́la ni ó mú.
لم أبلغ مرامي.
Bí ẹ bá ti gbọ́dọ̀ àyà yìí ni ọ̀nà àyà wa àlímọ́tò.
لم أبلغ مرامي.
Ó ní ibi tẹ́lẹ̀ àti dé kò ní débẹ̀. Ìyá yìí ló ṣe sacrifice, ìyá yìí ló ṣe wàhálà, ìyá yìí ló ṣiṣẹ́ tí Aláàjì tọ́lá ń fi ṣàánú Aláàjì kádàrá dá látọ̀dọ̀ Ọlọ́run àti kúkú Ọlọ́run. Wọ́n wá ní ìyá rẹ̀ dìlífà rẹ̀ fún ọtí ọba sọ́lá ìyá mi lè ní débi mo dé.
أطعت والدي بجميع جهدي.
Ó ní ìyá mi tẹ̀lé bàbá mi wá ní díìnì.
بجميع جهدي.
Pẹ̀lú gbogbo yẹn ló tẹ̀lé bàbá mi kí lè sọ sí ìdí láyé.
لأسعد في الدنيا وأهلهم بودادك.
Kí n fi sórí rẹ̀ láyé bí wẹ́rẹ́ rẹ̀ tí mo ṣe yìí ó ní wìdáàdì.
ودادك ليس يعلو وداد.
Wìdádùkì. Àyùbá tí wọ́n sọ fún yẹn báyìí.
ودادك.
Ó ní ìyá mi àlùmọ́.
ودادك.
Ìyá mi àlùmọ́.
ودادك.
Ìfẹ́ tí mo ní sí ọ, ìfẹ́ tí mo ní sí ọ.
ليس يعلو وداد.
Lẹ́sàn.
Ní kò lè rọrùn bẹ́ẹ̀.
Jazakillahu bil khairati ummi.
Ọlọ́wọ́ Ọlọ́run, ìyá mi bá mi sàn, ìyá mi bá mi sàn, ìyá mi àdìmọ̀ bá mi sálẹ̀ sàn.
Jazakillahu bil jannati ummi.
Ìwọ Ọlọ́run bá mi tí mo lè ṣe fún gbogbo dáàbì aláìbá wọn dà láyé. Kò lè kọ́lé kan fún yẹn lọ́tọ́jọ́ bàbàrà. Kò lè ra mọ́tò kan fún ma. Àfi kó ṣàdúrà, kó sì ṣe sàárà. Kọ́lọ́wọ́n ọmọ amúládé àdúrà yẹn báyà ni àti sàárà kọ́fà yìí jẹ́ pààrọ̀ fún. Torí ayé ẹlòmíì náà bá dá o, kò rí ìyá rere lọ́bí ẹsẹ̀ kejì.
Ahabbu minan nisa'i ilayya ummi.
Má lọ bẹ̀ wù.
Ara ummi ajalla minal hibati.
Ó ní mo rí ìyá mi, ó ní mo rí ìyá mi. Àjẹ́lẹ̀.
Minal hibati.
Nínú gíftì, inú èèyàn, nínú ẹ̀bùn láyé, mo ní ìyá mi nínú àwọn ìyá nínú ẹni rẹ̀ láyé.
Abani alimu qaddiru fi hayati.
Ọ̀nà ọba tí ń tà yẹn lọ́rẹ̀, ọba tí kádàrá lọ́kádàrá ìyá yìí, ìlú ìyá yìí fún mi. Bọ́ bá gbé ìyá mi náà lórí yìí kò ní rí báyìí.
Likulli nnasi ummi fil anami.
Ó ní gbogbo èèyàn ló ní ìyá láyé. Gbogbo èèyàn pátá ló ní ìyá láyé.
Wa ummi l-khairu bayna al-ummahat.
Ọ̀nà ọmọ ìyá tèmi láàrin àwọn obìnrin. Wúmọ̀lẹ̀ ẹ̀ ìyá rẹ̀ ló jẹ́ fún mi.
Ilahi kun bi ummi waridu anha.
Ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn. Kúndì ummi.
Waridu anha.
Bá mi yọ́nú sí ìyá tó bí mi o. Bá mi yọ́nú sí ìyá mi, yọ́nú sí ìyá Ayẹ̀bẹ̀ wá sí.
Waridu anha.
Ọlọ́run mọ́sàbá yọ́nú sí i.
Ridha fil hayati wa fil mamati.
Ìyọ́nú yẹn ní pàtàkì. Kò sí nǹkan kan tí wọ́n sọ kalẹ̀ wá sí o. Kò sẹ́dá kan tí wà lẹ́yìn tẹ́lẹ̀ yòó ní o. Kò sẹ́dá tí ò ní kú. Irun tó ọba ti jẹ́ náà. Náà. Ee, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Ti búra pọ̀fọ́tọ̀ yìí. Ti gbogbo ẹ̀ pamọ́ mo wá sọ̀rọ̀ yìí.
Ee, Allahu Akbar, Allahu Akbar. Ee, Ọlọ́run kẹ́ ẹ. Ilahi. Àrídọ̀ á ní
Kun bi ummi waridu anha ridha fil hayati wa fil mamati. Allah. Fil hayati wa fil mamati.
Ọ̀rọ̀ yẹn tó sì yàn.
Allah.
Iná làlájì sọ, ó ní ṣe wọ náà nífẹ̀ẹ́ yìí, mi ò máa bó nífẹ̀ẹ́ yìí, ó ní àmọ́ ìyá mi kú. Mo wá pàtì, mo wá wá sọ́dọ̀ yín. Ẹ bá ń ṣàdúrà fún, àdúrà ti ṣe. Mo sọ fọlọ́run gbà mo délé lóru, gbà tí mo bọ́lọ̀ sọ̀rọ̀. Èmi àwọn ọmọ tí yà yìí ṣe fún ọ, fún ọ lọ. Àmọ́ wọ́n lọ́jà tọ́mọ rẹ̀ rà fún lónìí.
Allah.
Kò sí nǹkan kan tó bọ́ ọmọ rẹ̀ wá ní kójú ọmọ ti ṣe wù. Má jẹ́ kó tì yá yìí.
Allah.
Mo sọ fọlọ́run bẹ́ẹ̀. Wọ́n lọ sàdéhùn fún ànábì bẹ́ẹ̀ pé ọjọ́ tọ́já sí pé yọ̀mù.
Yawma la yukhzi Allahu an-nabiyya walladhina amanu ma'ahu.
Ń wọ́n lọ́mọ èdè ti yá yìí o. Má sì jẹ́ ọjọ́ tí ajá pè wá sí lójú tọ́jọ́ bá ń ti ojú bá ń ti àwọn èèyàn tọ́lọ́jọ́ kan bẹ tọ́jọ́ ti àwọn èèyàn.
First daughter ẹ̀gbọ́n Alájà Ìyá Wàsíù. Mọ́mì mi ni gbogbo àwọn àbúrò wọn torí ẹsẹ̀ ẹ̀ wá Ìjẹ̀bú Òde, because they were all born into a Christian family, but my mother being a Muslim and got married to a Muslim, they were all lucky, all the sisters, to get married to a Muslim, including Alhaja Shalamat Shadia Anifowose. And we thank God for a well-lived life. She lived a fulfilling life with children and children children. And for this we say thank you, Almighty Allah. Ọlọ́run ọba á gba ìpadàbọ̀ wọn, á gba àṣekú wọn ní ìsinmi, á dárí ìrékọ̀jẹ àwọn.
Ọlọ́run èyí tí ìfẹ́ sí pín ẹ̀sà.
Allah.
Àtìfẹ́ ẹni Ọlọ́run bá fi fẹ́ràn yọ fẹ́ràn rẹ ni o. Ẹni Ọlọ́run bá fi fẹ́ sà lẹ́sà yọ sà lẹ́sà ni o. Ó kọ́dọ̀ rẹ lómi ní ìsìn kò ní sí lọ́hùn dáadáa o. Yọ wà ní ẹ̀yìn tẹ̀sí lọ́hùn gan sọ́dà fún yín tó wà ní. Kò ní ìmọ̀ yìí pé orí ẹ̀kẹ́ ẹ̀ wọ́n ń pè yìí ni.
Allah.
Ìtura Ọlọ́run fẹ́ràn rẹ̀.
Ọlọ́run fẹ́ràn Hájì Abdulwasi. Ó fẹ́ràn rẹ o. Ẹ̀sáàpù kékeré kan ni màá fara jì. Máa dọ́pẹ́ fọlọ́run sì súnmọ́ ju bó ṣe tún súnmọ́ yìí lọ.
Allah.
Tọ́lọ́ náà ti kú rẹ̀ fa. Àlùkùránì ni wọ́n ta àṣàbò lẹ́yìn náà wà wà ní dáadáa sí.
La ilaha illa Allah
Nǹkan mi bẹ àwọn yẹn máa wò ké kí wàá ní. Wọ́n náà dẹ́rẹ́ wo. Ìyá tó bí ọkú kí pírẹ́sidẹ̀ntì Nàìjíríà ọmọ wa kí ọ. Wọ́n náà bá kọ lẹ́tà, ó ti pọ́n lé pé ọ̀nà tó ga ni o. Wọ́n ó tún wá ń fi tún wá ń fún ìwọ ibi bàbá bísí dé. Ọwọ́ àwọn pẹ́ tọ́ kan lọ yẹ kí n ṣe fún ọmọkùnrin yìí. Ọwọ́ ń fóònù ẹ. Ìwọ̀n sọ pé ó ti lọ bá ǹtí ẹ̀.
Allah.
Kí ló tún fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún ajá bí wá sí? Ó ti ṣe iṣẹ́ tí ìyá yẹn ṣe kalẹ̀ ní àwọn eléyìí irú àwọn bàbá bá wọn ọ̀ráyè láyé. Àmọ́ wọ́n rántí àná. Etí pírẹ́sidẹ̀ntì níjọ ẹgbẹ́ ẹ̀ lọ́nu o. Pírẹ́sidẹ̀ntì máa rántí àná, gbogbo àwọn èèyàn rẹ̀ ní máa mánéjì. A mánéjì àwọn èèyàn rẹ̀ pé àwọn èèyàn tèmi tàná nì. Níjọ́ tó nírú tiẹ̀ ọba Elégùṣì sọ ọdún márùn bàbá ẹ̀ àwọn àlọ́bìnrin mo sì wà níjọ́ náà pé bàbá wa Tinubu wá dé. Wọ́n ṣe bí wọ́n ṣe wà ní oníṣègùn ẹ̀jẹ̀ rí. Ẹ̀jẹ̀ àgbà wa máa ń di máa dọ́dọ̀ wọn máa ń di mo rántí bàbá yìí rántí àná.
Allah.
Ọmọ ẹ̀yẹ rẹ̀ wọ́n mánéjì wọn tò di kọ́. Ọlọ́run ti ṣe ẹnìkan ìkankan bẹ táwọn èèyàn máa ń kọjá yìí wọn pé mo forí jọ kò sẹ́ni ọlá foríjì lọ́dọ̀ lẹ́yìn Ọlọ́run.
Allah.
Ẹ bẹ̀ kó foríjì yẹn ni. À ń bẹ̀ ànábì lọ sọ bẹ́ẹ̀ nígbà tó bá mọ̀ kúkú tí 40 èèyàn bá péjọ sínú jẹ̀nàṣà rẹ̀ 40 péré. Ànábì lọ́lọ́run ó rí kan bẹ̀ tí ó ṣe sífáwù fún lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ó torí ẹ̀ gbà sípẹ́ rẹ̀.
Allah.
Ọlọ́run ó wo bí àwọn ẹ̀dọ́ Ọlọ́run ṣe pọ̀ tó yìí. Àtijọ́ ẹ̀jọ́ náà Àlùkùránì rẹ̀ sọ̀kalẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Wọ́n máa sọ àyẹ̀ pé Hájì Abdulwasiu kò sí ayé gbàgbé ọ̀run o.
Allah.
Odidi ilé lọ́kọ́lọ́kọ́ ta èmi yìí ló gbé fún. Nígbà òun fún iPhone.
Allah.
Odidi ilé. Ó sì gbé fásà látútọ́ dálẹ̀ ọwọ́ àkókò ń bẹ́ẹ̀. Ní wàá lọ sùn tẹ́ẹ̀lì kó tó kọ́ bí. Prógámù tún wá gbé padà sékòó. Àwọn iPhone ṣe nǹkan. Ọwọ́ lòun ti fún Ọlọ́run. Òun ò ní yàrá mímọ́. Ọwọ́ atẹ́ni sí pásíjì ọwọ́ sùn.
Ah.
Ìmọ̀ sẹ́gbẹ́ kan lọ tẹ́ni sólòwò ní yàrá mímọ́. Òkè odidi lẹ́yìn tọ́lọ́run ni òun ò ní mọ́. Ọyọ àjẹbù wá sí yọ àyè tọ́lọ́run lẹ̀ fọlọ́run. Ibẹ̀ wọn àgbọ̀dọ̀ sáyé o. Gbàgbé ọ̀run o. Àyè Ọlọ́run yẹn ọyọ ọ̀lẹ̀ báyìí fọlọ́run pé Ọlọ́run àyè tiẹ̀ ni. Ìjọ tí a ti kú náà ló ti ní Àlùkùránì ní sábà bá mi ké. Ẹ má sọ kalẹ̀, ẹ má sọ kalẹ̀ fún yá mi. Ọlọ́run wọlé àgbẹ̀ tí wọ́n ti sọ kalẹ̀ yẹn náà.
Allah.
Yóò wọlé ayé àsàlátù láti 28 years tí wọ́n ti ń ṣe ní máa fò. Ọlọ́run ó rí kan, Ọlọ́run òróró tó bá wọn. Yóò rí kan náà láti 25 years, láti 28 years. Ọlọ́run ó fi kẹ́yà yìí.
Amina.
Yóò rí kan bẹ́ẹ̀ náà yóò fi ṣàánú tìyín náà jù báyìí lọ.
Amina.
Àlùbáríkọ ọlá Nábì wa
Sallallahu alayhi wa sallam.
Akéwàgbọ́dì o. Àlùbáríkọ ọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níwájú Ọlọ́run, Ọlọ́run dákun ẹ bá ń fún Akéwàgbọ́dì láyè. Ẹ fọ́nrán yìí mbẹ abẹ́ gbàgà àyè àwọn àfáà ní bí o bá àwọn àfáà bá lọ tẹ́ ń tó kún àgbègbè abẹ́ fi kọ́ máa ṣe. Ọ̀ya máa bọ̀ bí Akéwàgbọ́dì.
Bàbá ni ẹ máa bọ̀ wájú.
Àfáà ní ọ́fíìsì àfáà ní àwọn ni wọ́n sì tọrọ fókù.
Allah.
Ẹ̀hẹ́n tọ̀ ya bọ́ síbi Akéwàgbọ́dì máa bọ̀ láyé àwọn àfáà mi. Tọ̀kọ́dà mọ́sà kẹ́ ìyá.
Ọlọ́mọ́sà kẹ́yà.
Ọlọ́mọ́sà yọ́nú sí yá.
Ọlọ́mọ́sà yọ́nú sí yà.
Kọ́lọ́ ń gbàbọ̀ yá o.
Ọlọ́gbàbọ̀ yá o.
Ọlọ́mọ́sà gbàbọ̀ yá.
Ọlọ́gbàbọ̀ yá.
Ìyá ẹnì kọ̀ọ̀kan náà tó ti lọ ọlọ́mọ́sà kẹ́ wọn.
Ẹnì kọ̀ọ̀kan náà tó ti lọ ọlọ́mọ́sà kẹ́ wọn.
Bàbá tó bí deputy governor.
Bàbá tó bí deputy governor.
Inú àwọn tẹ́sí dùn lára rẹ̀.
Nínú àwọn tẹ́sí dùn láàárín.
Wọ́n sì tọ́jú àwọn àfáà.
Wọ́n tọ́jú àwọn àbá.
Bàbá wa Hamsat.
Bàbá wa Hamzat.
Ní ń bẹ lára deputy.
Níbẹ̀ lára deputy dòní.
Tìjàníyà ní deputy tẹ́ bá ní deputy gbogbo náà bá ti ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀kọ̀ọ̀kan mú wá ẹ̀sìn wọn kì í ṣe fẹ́sìn tó yé deputy yẹn títì ni o.
Tìjàníyà ni wọ́n. Ọ̀rẹ́. Àlá wọn ò hẹ́ títí wọ́n bá lé ní.
Tí wọ́n bá ní ta ni ẹlẹ́sìn tó jẹ́ pé òkè àyè tiẹ̀ wá sílẹ̀ bẹ́ẹ̀ mùsùlùmí ẹ pìsẹ́ǹtì yẹn pẹ́ lẹ́sìn inú yín à á pìsẹ́ǹtì ẹ̀ nítorí kì í ṣẹ̀sìn tó he títì kò he títì ẹ̀sìn tí ń practice ni.
Àlá. Tìjàníyà Aslan.
Sọrí bàbá wa, bàbá wa àgbànú, bàbá tí màmá ẹ̀gbánu ni wọ́n jẹ́ pé bàbá wọn kọ́ mọ́sálásí ńlá sọ́dọ̀ àwọn. So Ọlọ́run mọ́sá fẹ́ríjì bàbá.
Ọlọ́run foríjì bàbá.
Ọlọ́run fẹ́ríjì bàbá.
Ọlọ́run foríjì bàbá.
Bàbá onílù, Ọlọ́run fẹ́ríjì wọn. Bàbá wa kòró gbogbo ẹ̀yìn tẹ jẹ́lẹ́sì ọ̀fẹ́ kọ́lọ̀ fi yín pa alẹ́, Ọlọ́run fi yín kàn wá lábùkù.
Ọlọ́run fi yín kàn wá lábùkù mọ́.
Ọlá nàbí wa Muhammad.
Ọlá nàbí wa Muhammad.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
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 Ẹ bá ń sọ pé Olúwa bá mi kẹ́ wọn o.
Àmín.
Ṣèkẹ́ṣèkẹ́ fún wọn.
Àmín.
Olúwa yọ́nú sí wọn.
Olúwa bá wa kẹ́ wa, ṣàforíjì fún wa, àmín. Màmá wa Àjà Àlímà àtàwọn tó bí wọn.
Màmá wa.
Ọmọ wa. Àbíkẹ́ Dábìrì.
Àwọn ilé tó àpáta àti wá sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bá mójútó yín.
Ọlọ́run bá mójútó yín.
Má fi nǹkan kan sí yín, má jẹ́ sọ́kà fún kankan.
sọ́kà sàláfíà yín.
Balógun.
Balógun.
Sọ́yè kárájì sọ́yè nìkan. Ọlọ́run mọ́sá bá wà pẹ̀lú.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Gbogbo yín Ọlọ́run mọ́sá bá.
Gbogbo yín Ọlọ́run bá dó tì yín, bá gbàdúrà yín, má padà lẹ́yìn yín.
Ọlọ́run bá dó ti gbogbo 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 yín.
Ọlọ́run mọ́sá bá mójútó gbogbo yín.
Ọlọ́run bá mójútó gbogbo yín.
Ọlọ́run bá mójútó gbogbo yín.
Ọlọ́run bá mójútó gbogbo yín.
Ọlá àti tóbi Ọlọ́run.
Ọlá àti tóbi Ọlọ́run.
Ọlá àjẹkọ̀ Ọlọ́run.
Ọlá àjẹkọ̀ Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Abẹ́láwò yẹn rí àmọ́
Àmín. Allahu yukrimuha. Allahu yab'athuha fi ahsani Olúwa, Allahu yarhamuha.
suwari. We recognize the arrival of the Ogun State Governor.
Allahu yarhamuha fi ahsani suwari. Kẹ́ màmá fún wa, Olúwa.
Wọ́n wọlé.
Allahu
Gómìnà kí àwọn àfáà.
Allahu yab'athuha fi ahsani Olúwa
Àti ìwọlé gómìnà wa, àwọn àbá ìkúra yìí náà.
Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Bí màmá sàlẹ̀ jánà, kẹ́ màmá fún wa. Allahu yarhamuha. Allahu yukrimuha. Allahu yab'athuha fi ahsani suwari.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí
Allahu yarhamuha. Allahu
Wá sí ìlọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gómìnà jókòó.
Allahu yab'athuha
Ẹ jọ̀ọ́, wá tí wọ́n tẹ̀lé gómìnà, ẹ máa lọ fún sí ibi tí wọ́n ti jókòó wálé.
Allahu yarhamuha.
The program is
Allahu
The program is in progress, please.
Allahu yab'athuha
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, the program is in progress. We just all
Allahu
to honor the executive governor of Lagos State, of Ogun State.
Allahu yab'athuha.
Ẹ jọ̀ọ́, ẹ dá. Wọ́n ti wọlé náà ní deputy governor. Wọ́n wọlé pẹ̀lú and the secretary to the state government. Àwọn náà wọlé pẹ̀lú wọn. With all the senators and all the members of House of Reps from Ogun State.
Allahu yukrimuha. Allahu yab'athuha.
Àkí ẹ̀rákun ọ̀kálùkù padà sí ìjòkó ẹ̀.
Ọ̀kálùkù padà sáyẹ̀ ẹ̀ farabalẹ̀.
Ká lè sọ̀kalẹ̀ àdúrà.
Ẹ fi jòkó yìí lára balẹ̀ ká lè sọ̀kalẹ̀ àdúrà.
Ẹgbẹ́ ẹni tí Ọlọ́run bá pálẹ̀ àpọ́nlé ni o.
Ẹni Ọlọ́run bá pọ́nlé àpọ́nlé ni.
Ẹni Ọlọ́run bá bùkún.
Ẹ jọ̀ọ́,
Ẹni Ọlọ́run bá sì bùkún. Àbùkún ni.
Àbùkún ni.
Àbùkún ni.
Another chair. Ẹ jọ̀ọ́, ẹ
Gọ́fìnà wa.
Gọ́fìnà wa.
Gọ́fìnà wa ní ìpínlẹ̀ Ògùn.
Gọ́fìnà wa ní ìpínlẹ̀ Ògùn.
Ọmọọba.
Ọmọọba Dàpọ̀.
Dàpọ̀ Abíọ́dún.
Abíọ́dún.
You are highly welcome, sir.
Bá wọlé bá wa lẹ́nu àdúrà.
Wọ́n wọlé bá wa lẹ́nu àdúrà.
Ọlọ́run sàpáyín lé o.
Wọ́n ní kọ́lọ́n kọ́ pọ́n yín lé.
Ọlọ́run sàpáyín lé.
Ọlọ́run kọ́ pọ́n yín lé.
Deputy wa.
Deputy wa.
Bàbá wa.
Bàbá wa ọba.
Alhaja.
Alhaja.
Naimatu.
Naima.
Deputy Oyèdélé, deputy governor.
Oyèdélé, deputy governor.
Ọlọ́run bá pọ́n yín lé o.
Ọlọ́run bá pọ́n yín náà lé.
Ọlọ́run bá pọ́n yín lé. Sẹ́nitọ̀ wa Alhaji wa Suhaib.
Alhaji wa Suhaib.
Ọlọ́run bá pọ́n gbogbo yín lé.
Ọlọ́run pọ́n gbogbo yín lé.
Ọlọ́run bá pọ́n gbogbo yín lé.
Ọlọ́run pọ́n gbogbo yín lé.
Ẹ kú àfọmọnìyàn sí.
Ẹ kú àfọmọnìyàn sí.
Ẹ sì kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ sì kú ọ̀rọ̀ èèyàn.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Ọlá nàbí.
Ọlá nàbí wa Muhammad.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àwọn ẹni Ọlọ́run.
Wọ́n wọlá gbogbo ẹ̀.
Ọlá gbogbo ẹ̀.
Lápapọ̀.
Lápapọ̀.
Ìyá wa.
Ìyá wa.
Ẹ dákun, lápapọ̀ gbogbo wa.
Lápapọ̀ gbogbo wa ti pọ̀ tó yìí.
Ọlọ́run ló mẹ́rù rẹ̀.
Ọlọ́run ló mẹ́rù ẹ̀ nínú wa.
Àjọ wí lápapọ̀.
Àjọ wí lápapọ̀.
Ìyá wa.
Ìyá wa.
Alhaja.
Alhaja.
Alimat.
Alimat.
Sadiya.
Sadiya.
Ọlọ́run bá foríjì wọn.
Ọlọ́run bá foríjì wọn.
Ìyá wa.
Ìyá wa.
Alhaja.
Alhaja.
Alimat.
Alimat.
Sadiya.
Sadiya.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ìyá wa.
Ìyá wa.
Alhaja.
Alhaja.
Alimat.
Alimat.
Sadiya.
Sadiya. Ọlọ́run bá gbà wọ́n lẹ́rú.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Mo kí former ambassador wa.
Akí former ambassador wa.
Ní UK.
Ní UK.
Alhaji wa Sarafdeen.
Alhaji wa Sarafdeen.
Bàbá Àdínì.
Bàbá Àdínì.
Ẹdó.
Ẹdó.
And Delta.
And Delta.
Àti Alhaji wa Pẹ́lógún.
Alhaji wa Pẹ́lógún Ọ̀ràndà.
Gbogbo yín pátápátá, Ọlọ́run kó tọ́jú gbogbo yín.
Ọlọ́run kó tọ́jú gbogbo yín pátápátá.
Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo yín.
Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo yín.
Ọlá Nábì wa Muhammad.
Ọlá Nábì wa Muhammad.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Kúlú Allahu mẹ́ta pẹ̀lú bísímìlá.
Kúlú Allahu mẹ́ta pẹ̀lú bísímìlá.
Fún ìyá wa Halimatu Sadiya.
Halimatu Sadiya tí wọ́n lọ lé. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Ọlọ́run wa wọlé abẹ́.
Ọlọ́run wọlé abẹ́.
Deputy Governor wa ní Lagos State.
Deputy Governor ní Lagos State.
Dr. wa Alhaji Abdulkadir Hamzat.
Dr. Dr. Hamzat.
Inna a'tainaka.
Inna a'tainaka.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka. Gómìnà wa ní Lagos State.
Gómìnà Lagos State.
Babájídé.
Babájídé Sanwó-Olú.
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 Ọlọ́mọ́sá bá mójútó wọn.
Ọlọ́run mójútó wọn.
Ọlọ́run bá mójútó wọn.
Ọlọ́run bá mójútó wọn.
Suratul Kafirun.
Suratul Kafirun.
Sallu ala Nabiyil Karim.
Senator Yayi, thank you.
On behalf of the family, lórúkọ ẹbí wa, àwa ọmọ bàbá Alhaja Alimatu Sadiya, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà wa, àwọn gómìnà tí wọ́n wà níkàlẹ̀, deputy governor Ogun State, governor of Ogun State, pardon me, deputy governor of Ogun State, deputy governor of Lagos State, and several senators here present, and head of government across every other state of Nigeria, the representative of the federal government here present, and many, many scholars, Islamic scholars, that came to honor us and do the necessary rite of passage for our mother. I thank you all immensely on behalf of the family. Thank you and thank you. There can't ever be any other honor to be so bestowed on someone. Personally, my father, my grandfather, Baba Ebenezer Obey, you've been a wonderful father. You've been father to all. You've been an exemplary person in the way and manner you conducted the life of we, your children. And I pray to God Almighty, nínú àlàáfíà, nínú ọlá ńlá, àsìkí tó gbààyè, Ọlọ́run á bá mi fi òkun sókun, ẹ̀yin náà máa pẹ́ bí ìyá yẹn ṣe pẹ́. Ọlọ́run á fi ṣèrè fún yín, ó máa fi ṣèrè fún yín torí pé you deserve it, you deserve it ní òtítọ́ àti lódodo. Mo dúpẹ́, ambassador, mo dúpẹ́. Thank you very much, sir. He sent it to the government. I'm very honoured. Thank you. Àbíkẹ́ ìyá mi dáadáa, thank you so very much. Thank you. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.